Kí gbogbo wa pé a kú dédé àkókò yìí. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ìwọ tí ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí bí o ti ń wọlé, bàbá mi máa gbọ́ lé share button. Tí ẹ ti ń wọlé, ẹ bá mi máa gbọ́ lé share button, share button, share button. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Alùbàtà kan kì í dárin. Enough is enough. Enough is enough. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ẹ bá mi máa gbọ́ lé share button, ọwọ́ tẹ fi ń tẹ̀ ẹ̀ ní fi gbọ́mọ sí àṣẹ Èdùmàrè. A ní quick information tí a fẹ́ sáré pass. Látàrí One Nigeria tó ti ń fi ẹ̀mí àwọn ọmọ káàárọ̀ òjíire tó ti fi ń ṣòfò. Ẹ bá mi gbọ́ lé share button. Mo ní ọwọ́ tẹ fi ń tẹ share button sẹ́ ẹ̀ ní fi gbọ́mọ sí. Ẹ bá mi gbọ́ lé share button ilé iṣẹ́ information ilé is very important. Torí ọjọ́ tó bá máa kan, àmọ́ ẹni tó máa kàn, àmọ́ ẹni tó máa kàn lọ́la. Ẹ bá mi gbọ́ lé share button lórí àmì Mr. Ọpẹ́. Ẹ káalẹ́. Òkè yín. Ẹ bá mi gbọ́ lé share button, àmọ́ ẹni tó máa kàn lọ́la o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, ẹ máa bá mi share, it's very important. Ẹ máa bá mi máa share. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. A ní lè kíra mọ́ọ̀ṣì ní alẹ́ yìí torí pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí ó ti kan jẹ́jẹ́ mi ni mo jókòó, wàhálà ti wọlé dé. Wàhálà ti ṣe kíni, wàhálà ti wọlé dé. Mo máa ní àǹfààní láti play fídíò kan fún wa. President Bola Ahmed Tinubu, èmi ò lè continue láti máa fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ẹ bá wa pín Nàìjíríà. Enough is enough. Ẹ bá wa pín Nàìjíríà. Ogun ìfẹ̀míṣòfò àwọn ọmọ káàárọ̀ òjíire ó tó gẹ́. Tí wọ́n bá lè máa para wọn lé òkè ọya, kò kan èmi. Èmi ò mọ wọn Nàìjíríà rí. Tán bá lè máa para wọn lé òkè ọya, kò kan èmi. Enough is enough. President Bola Ahmed Tinubu, President Bola Ahmed Tinubu, ó yá ká fi àdúrà ká fi fa ìjọba yín ya, tàbí ká fi àdúrà ká fi gbàdúrà ẹ̀mí gígùn fún yín. Ìkan máa ṣe kan this time around. We cannot continue like this. Ẹ̀yin ọba, a lè dákẹ́ mọ́. Ó ti dé bíbá ọ̀run wa. Ẹ bá mi gbọ́ lé share button. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin abiyamọ tí ẹ wà lórí ètò, mo ní kẹ́ bá mi gbọ́ lé share button kí n tó play fídíò yẹn fún yín. Ẹ̀yin abiyamọ tí ẹ wà lórí, tí ẹ ní fọwọ́ yín, tí ẹ ní fi gbọ́mọ sí, ẹ bá mi tẹ share button. Gbogbo àwọn group tí ẹ wà, ẹ bá mi tẹ̀ síbẹ̀. Ẹ bá mi share sórí Facebook, torí pé àwọn ọmọ ìyá wa ní Fúlàní ń ṣe báṣubàṣu. Àwọn ọmọ ìyá wa ní Fúlàní ń ṣe báṣubàṣu.
Cannot continue like this. President Bola Ahmed Tinubu, again and again. Bí a ká fàdúrà sọ pé kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí yín, ó túmọ̀ sí pé ẹ ti dùn wá nú nìyẹn. Tàbí ká fi àdúrà ká fi jagun pé kọ́lọ́run fa ìjọba yín ya, ìkan máa ṣẹlẹ̀ this time around. Eléyìí ti pọ̀ jù. Ọmọ ìyá yín làwa jẹ́, ọmọ bíbí inú yín làwa jẹ́, bàbá wa lẹ jẹ́. Nǹkan tó bá wà nídìí wọn Nàìjíríà, ẹ fà á ya fún wa. We cannot continue like this. Mr. Wale Ekalesa, we cannot continue like this, Mr. President. Bàbá wa lẹ jẹ́. Wọ́n ní tí ìlú bá ń da, olórí ìlú la máa ń ké pè. Tí ìlú bá dẹ̀ kù díẹ̀ káàtó, olórí ìlú la máa ń ké pè. Ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin la lè ké pè this time around. Bàbá, ẹ pín Nàìjíríà. A fẹ́ máa sọ fọ̀rọ̀ sọ abẹ́ àwọn sọ ni before, ṣùgbọ́n a lè fi mi ò lè pa mọ́ra because mi mọ ẹni tó máa kàn tá kàn mí. Eléyìí tí ń kúrò ní nǹkan tí àwa ń fọkàn sí. We cannot continue like this. Mo ní kẹ́ bá mi gbọ́ léṣẹ́ bọ́ ti gbogbo abiyamọ tí ń bẹ lórí ètò. Ẹ wá wo bí wọ́n ṣe ń ṣe ọmọ kéékèèké ní ìpínlẹ̀ Kogi. Ògo adúláwọ̀ ọ̀la, ẹ wá wo bí Fúlàní ẹranko lásánlàsàn, ẹ wá wo bí wọ́n ṣe ń ṣe wọ́n. This is the right time tẹ́ máa bá fa ìjọba Nàìjíríà yà. Ìjọba wọn Nàìjíríà, kò sí nǹkan kan nínú wọn Nàìjíríà, kò fẹ́ bọ̀ wá. Bá mi gbọ́ léṣẹ́ bọ̀tì.
Kun ga mutane ku nan don ubanku.
Fún ẹ̀yin tí ẹ wà lórí ètò tí ẹ gbọ́ èdè Kogi, àwa gbọ́ èdè Kogi dáadáa. Èdè Kogi lèmi ń sọ. Èdè Kogi ni èmi tí mò ń bá yín sọ̀rọ̀, èdè Kogi ni mò ń sọ. Ohun tí àwọn ìyá yẹn ń sọ ni pé, "Daddy, ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ má jẹ́ kán pa wá síbí, ẹ má jẹ́ kán pa wá síbí, ẹ má jẹ́ kán pa wá síbí, ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ bá wa wówó, ẹ má jẹ́ kán pa wá síbí." Ohun tí wọ́n ń sọ nìyẹn, torí pé kì í ṣe gbogbo èèyàn ni ó gbọ́ èdè Kogi yẹn. Ó jẹ́ èdè tí okun ni àwọn ń sọ, okun ni èdè tiwọn. Ohun tó wá ń mo ti sun ẹkún sẹ́yìn lénìí nígbà tí mo rí fídíò yìí. Ọmọ kékeré kan wà ńbẹ̀. Ẹ wo igi tí wọ́n bẹ̀rẹ̀ sí ní là mọ́ gbogbo wọn. Ẹ wo igi tí wọ́n bẹ̀rẹ̀ sí ní là mọ́ gbogbo wọn. The question is that tí èmi bá continue láti máa dákẹ́, láti máa pákéjì oore ọ̀fẹ́ kan tí a ní tí ọmọ wa fi ń ṣe ààrẹ, tèmi bá continue àti máa bá wọn pákéjì ẹ̀, ẹ jọ̀ọ́, the question is that security tó wà lẹ́yìn Ṣèyí Tinubu, ṣé èmi nírú ẹ̀ dání? The question is that ìyá tó bí mi lọ́mọ, 80 plus ní now. Ṣé security tó wà lẹ́yìn ìyá tó bí President Bola Ahmed Tinubu, ṣé ó wà lẹ́yìn ìyá ti tèmi? That is the question. President Bola Ahmed Tinubu, ẹ bá wa pín Nàìjíríà, ẹ bá wa fọ́jú gbogbo ẹ̀ papọ̀ kó tó di pé wọ́n ajá kì í lé Aso Rock, kó tó di pé àwọn people yìí, àwọn karambani, àwọn ẹranko, àwọn darandaran, kó tó di pé wọ́n ṣe ṣégè fún yín. Bẹ́ẹ̀ ni brother mi Mr. Ọláwálé, ẹ wo bí Fúlàní ṣe ń ṣe àwọn èèyàn mi, àwọn ìyá mi, àwọn ọmọ mi wá, àwọn ọ̀dọ́. Ẹ wo ọ̀dọ́ tó wà bẹ́ẹ̀, ọmọbìnrin, ọmọ ìkéré. Ṣé bí ilé la ṣe fẹ́ máa gbé ìgbé ayé lọ tí Fúlàní fi máa pa wá tán? Ṣé bí ilé la ṣe máa gbé ìgbé ayé lọ tí Fúlàní agbálẹ̀ lọ́wọ́ wa, tí wọ́n á pa ìran Yorùbá? Ṣé bí ilé ní ká ṣe continue? Ẹ̀yin olórí burúkú kan dẹ̀ ṣì wà, ẹ̀ ń bú wa, ẹni àníṣẹ́ ẹ́. Ṣé bí ilé ní ká ṣe continue? Ta ló ta lẹ́ni tá a mọ̀ tó máa kàn lọ́la? Another news is here. Another farmer kidnap ní Ondo State lẹ́ni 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 lẹ́ni. Can we continue like this? Can we? Ẹ̀yin èèyàn mi, ẹ̀ dìde, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ dìde. Eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. Ẹ dìde, ẹ dìde, ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin ọba, ẹ jọ̀ọ́, eléyìí ti pọ̀ jù, ẹ dìde, ẹ dìde. Kọ́ people tó gbàlú lọ́wọ́ wa kọ́ tó pa ìlú irun. Àwọn people wọn á pa everybody run, wọn á pa everybody run. Ẹ jọ̀ọ́, ẹ ìyá mi, ẹ bàbá mi, ẹ dìde, ẹ dìde, ah, ẹ dìde. Ẹ má jà fowó ara wa ṣera wa mọ́, ẹ má jà fowó ara wa ṣera wa mọ́. Ah, ẹ wo bọ́n ṣe ń ṣe ọmọ káàárọ̀ òjíire, ẹ wo bọ́n ṣe ń ṣe ọmọ káàárọ̀ òjíire. Ah, ẹ wo ọ̀dọ́, ẹ wo ọ̀dọ́, ẹ wo ọmọ kékeré yẹn, ẹ wo. Bẹ́ẹ̀ ni, Ìkàbà ló ti ṣẹlẹ̀ ní Bùnú. Bẹ́ẹ̀ ni, Ìkàbà ló ti ṣẹlẹ̀. Èdè Kàbà lẹ́ ń gbọ́ yẹn. Ẹ̀yin tẹ́ bá gbọ́ èdè Kàbà. Another one tún ṣẹlẹ̀ ní Ondo State lẹ́ni náà. Another one. Ṣé bí àwọn amukun mẹ́kọ̀ọ́ tí a pè ní leader Yorùbá, ṣé bí wọ́n ṣe máa dákẹ́ lélẹ̀? Àwa ọ̀dọ́ a ní àṣetán, aláṣetán láti gba ilẹ̀ wa, aláṣetán láti defend ilẹ̀ bàbá wa. Àwọn amukun mẹ́kọ̀ọ́, àwọn àgbàlagbà àgbàdìdìrìn tí a nílẹ̀ Yorùbá, wọ́n fi wọ́n play politics, wọ́n fi wọ́n cash out. Ah, ẹ máa jẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ n gbé second one síta. I don't care. Èmi ò care. Nǹkan tẹ́ bá fẹ́ rán wá bá mi, ẹ máa rán wọn bọ̀. Èmi ò care. Even I'm fed up, I'm ready to die. Yes, I'm ready. Mo ready. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo ready, nítorí pé àwọn tí Fúlàní ń pa wọ̀nyẹn, ìbí tí a bí ẹrú náà la bí ọmọ. Mo wá kẹ́ rántí, ẹ̀yin kó security kiri ẹ̀yìn, ẹ believe, ẹ gbẹ́kẹ̀lé security. Ẹ mọ̀ pé tó bá di wàhálà tán, security yín gan á fi yín lẹ̀, á sá lọ. Ó túmọ̀ sí pé ikú gan ti kọ lẹ́tà sí gbogbo yín ní kò pẹ́ kò pẹ́. Bẹ́ẹ̀ ni, ikú bandit ti ń fi ikú kọ lẹ́tà sí gbogbo yín pẹ̀lú security tí gbogbo yín ń kó kiri, pẹ̀lú security tí ọ̀pọ̀lọpọ̀ yín ń kó kiri.
Pẹ̀lú aṣọ funfun tí gbogbo yín ń wọ̀ kiri party, ikú ń kọ lẹ́tà sí yín ní kò pẹ́ kò pẹ́. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀yin ní agbára tó Chief of Defence Staff tí wọ́n pa ní Mali ni? Ṣé ẹ̀yin nágbára tó ni? Ṣé ẹ jẹ́ training tó ni? Ṣé kò ní àwọn ọmọ ogun lẹ́yìn? Ìgbà tó ṣẹlẹ̀ tán, àwọn ọmọ ogun ẹ̀ ò sá lọ ni. Bẹ́ẹ̀ ni, ọ̀run yabọ̀. Mo sọ lórí program lánàá, ọ̀run yabọ̀ ni. Akàn ọba, akàn ìjòròjè, akàn ará ìlú. Bẹ́ẹ̀ ni. Ṣe rí another one tó ṣẹlẹ̀ ní Ondo State lénìí lénìí lénìí, headline news yẹn ni mo sì rí. Àfọlábí Àjàyí in ẹni báyìí, farm manager ló jẹ́, farm manager, farm manager ló jẹ́. Ẹ̀yin kan dẹ̀ jókòó síbì kan, ẹ fi life ọmọ Yorùbá, ẹ fi ń gba security vote. Gbogbo iṣẹ́ tẹ fi àárọ̀ àti ọ̀sán alẹ́ yìí tẹ fi kó jọ, ẹ ní jèrè o. Bẹ́ẹ̀ ni, ẹ ní jèrè ẹ. Ẹ fi life and property ọmọ káàárọ̀ òjíire, ẹ fi ń play politics. Nísìnyí, we are total darkness. Àtẹ̀wá sọ̀rọ̀ yẹn mọ́, ṣùgbọ́n ẹ tẹ́ pèsè ètò ààbò kí bandit má jí wa gbé mọ́. Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tó yẹ ká tó máa fi jẹun, à ń tẹ̀ fún bandit, à ń tẹ owó fún bandit. Tó bá jẹ́ pé èmi ni mo bú yín, it's very easy fún yín láti pé kẹ́ track mi, kẹ́ wá gbé mi. Nísìnyí, bandit ti ń gba transfer, bandit ti ń request fún dọ́là. Ìyá kan tí wọ́n kidnap ní Èkó lẹ́nujọ́ mẹ́ta yìí, kí ni wọ́n gbà? Wọ́n gba $70,000. Tí n bá ní ṣe mistake, tówó yẹn gan bá ní jù bẹ́ẹ̀, tówó yẹn bá ní jù bẹ́ẹ̀, bóyá ẹ̀tọ́ tó dà pé mo ṣe mistake. Ìsìn bandit ti ń demand fún pé àwọn fẹ́ máa gba mọ́tò. Bandit tí wọ́n ti ń gba ọ̀kadà yẹn, ọ̀tẹ̀ ní òmò ń tiẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin tí a jọ jẹ́ ojú ẹgbẹ́, wọn ò lè pa gbogbo wa tán, wọn ò lè arrest gbogbo wa tán. Enough is enough. Ẹ jẹ́ kí gbogbo wa jọ jáde. Ìwọ tó bá ní platform, fi gbé jáde síta this time around. Bó jẹ́ ìpè ní ọ̀rọ̀ wọn gbà, a máa gbé wọn gbé, a máa gbé wọn ṣẹ́ ìpè yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin kan jókòó sílẹ̀ Yorùbá, ẹ̀yin bá kan jókòó sílẹ̀ Yorùbá, ẹ̀ ń gba return lọ́wọ́ Fúlàní. Wọ́n ń wa gold lórí ilẹ̀ yín, wọ́n tún ń pa àwọn èèyàn yín, wọ́n á gbé èèyàn àwọn èèyàn yín, wọ́n á tún béèrè owó látàgbà tẹ́ wọ́n kó gold wa lọ lọ́fẹ̀ẹ́ lófù. Àní mo dé àwọn ibì kan ní Ìsànlú ní last time tá a fi lọ Kogi State yẹn sẹ́, ẹ̀rù Ọlọ́run bà mí láwọn ibi tí wọ́n ṣẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wa gold fresh. Gbogbo nǹkan tó ti bẹ̀rẹ̀ láti Ìkirè báyìí títí wá dé Iléṣà, Fúlàní ń wa gold every day by day ni wọ́n fi pamọ́ mọ́. Ìwọ tó bá ń kọjá ní Iléṣà expressway sí Ilé Ifẹ̀, wàá rí nǹkan tí mò ń sọ. Wọ́n fi pamọ́ mọ́, every day by day ní ẹgbẹ́ títì bẹ́lẹ̀ ni wàá máa wò wọ́n bí wọ́n ṣe ń wà. Can we continue like this? Ṣé o máa dúró kí wọ́n pa ìran ẹ̀rùn lójú ẹ̀mí ẹ̀? Ṣé wàá dúró kí wọ́n pa ìran ẹ̀rùn lójú ẹ̀mí ẹ̀ ni? Ẹ wo bọ́n ṣe ń ṣe ayé ọmọ Yorùbá. Ẹ wo bí ọmọ ẹranko, ọmọ tí àmọ́ bí tí wọ́n ti ṣàn wá, àwọn ẹranko játijàti kan, ẹ wo bí wọ́n ṣe sọ ayé ọmọ Yorùbá dà. Fúlàní ń control yín.
Excellency, tó bá jẹ́ pé àwọn tí wọ́n ń support àwọn atiláwí tá à ń sọ yín lẹ́ ń bẹ̀rù, ó túmọ̀ sí wípé ẹ̀mí wa kò jọ ẹ̀yin lójú, tó dẹ̀ túmọ̀ sí pé ẹ̀mí ọmọ káàrọ̀ òjire tí ò jọ yín lójú yẹn, ẹ má padà wá ìbò wá sí ọ̀dọ̀ wọn mọ́. Tó bá ti jẹ́ pé ẹ lè take action from now, from now, ṣé ó lè jẹ́ ọmọ Senator Akpabio ni ó wà nù gbó bẹ́yẹn? Ọmọ tí mò ń wò yẹn, ọmọ yẹn ò tí lè ju ọmọ 8 years. Ọmọ tí mò ń wò yẹn, ọmọ yẹn ó ṣeé ṣe gan kó má ti pé ọmọ 8 years. Ṣé ó lè jẹ́ ọmọ Akpabio ni ó wà nù gbó bẹ́yẹn ni Akpabio dẹ̀ máa dákẹ́ sí Senate bẹ́yẹn? Ṣé ó lè jẹ́ ọmọ Smart Adéyẹmí tó represent senator ibi tí wọ́n ti ṣiṣẹ́ láabi yìí? Ṣé ó lè jẹ́ ọmọ títí ẹ̀ ló wà bẹ́ẹ̀ kó dákẹ́? Ṣé ó lè jẹ́ ọmọ Yahaya Bello tó ń ṣe bí eégún ìgboro kiri yẹn? Ṣé ó lè jẹ́ ọmọ títí ẹ̀ ló wà bẹ́ẹ̀ kó dákẹ́? Ṣé ó lè jẹ́ ọmọ Lékè Abéjídé, House of Representatives tó wà ní Yàgbà West? Ṣé ó lè jẹ́ ọmọ títí ẹ̀ ló wà ní àkàtà ajínigbé, àkàtà Fúlàní, kí wọ́n dákẹ́? Kò jọ mí lójú nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ ti kó àwọn ọmọ yín, ẹ ti kó wọn sá lọ. Èyí tí ò kó àwọn ọmọ ẹ̀ sá lọ nù yín, ọ̀pọ̀lọpọ̀ òbítíbitì owó constituency allowance tí wọ́n ń fún yín yí pé kí ẹ máa fi túlù ṣe, ẹ̀wọ̀n lẹ fi kó security sí ẹ̀yìn wọn. Tọ́lọ́run dẹ̀ ní fire fún gbogbo yín, nítorí pé tabakàn blame. Oh, bàbá mi, Mr. Ọláwálé, I'm so sorry, sir. Tabakàn blame President Bola Ahmed Tinubu nìkan, adé pé àmọ́ kan tá à ń sọ, ẹ̀yin gangan tẹ jẹ́ alábàáṣe ìjọba ẹ̀, kí ni iṣẹ́ yín? Kí ni ìgbésẹ̀ tẹ̀yin gan ti gbé? Ìpàdé ọ̀rọ̀ ètò ààbò mélòó ni ẹ̀yin ti wá ṣe nínú constituency yín, nínú senatorial district yín? Ìpàdé ọ̀rọ̀ ètò ààbò mélòó lẹ ti wá ṣe? Mo ní believe pé enough is enough. Ó wá kù sọ́wọ́ àwa ọmọ káàárọ̀ òjíire this time around, bóyá a dẹ̀ ṣì máa continue láti dákẹ́, bóyá a ṣì máa continue láti dákẹ́. Mo fẹ́ wò ó sìn pẹ̀lú èlé tó padà ṣẹlẹ̀ yìí, pẹ̀lú èlé tó padà ṣẹlẹ̀ yìí. Àní Àkúrẹ́ North, bombers card eléyìí tí wọ́n ń pè ní Ayédàtiwa yẹn, ó jókòó síbẹ̀, ó ń cash out security votes. Ṣèbí ènìyàn ni olóògbé Rótìmí Akérédolú, ó ṣe iṣẹ́ takuntakun méje òun yàyà mẹ́fà nípa ọ̀rọ̀ ètò ààbò, ó lè má túlù ṣe. Ṣùgbọ́n when we are talking about security, Governor Rotimi Akeredolu is still the best. Mo wá fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi rán Èkìtì State Governor létí, torí pé wọ́n ti ṣe àwọn iṣẹ́ kan nípa ọ̀rọ̀ ètò ààbò tí mo dẹ̀ máa ń gbé kudos fún wọn. Ṣùgbọ́n mo fẹ́ fi àkókò yìí pè wọ́n sí àkíyèsí lọ́wọ́n axis tí àwọn people yẹn ń gbà wọlé. The information reach us wípé these people are be back. His Excellency, ẹ ti ṣe o. Bí àwa dẹ̀ ṣe gbé kudos fún yín nípa ọ̀rọ̀ ètò ààbò, mi gbé kudos fún yín nípa any other thing o. Kò kàn mí o. But eléyìí tó jẹ mí lógún, tó jẹ mí lógún this time around ni pé ẹ pèsè ètò ààbò fún wa, ẹ fún wa ní ètò ààbò tó péye. Ẹ ti ṣe, mo dẹ̀ mọ̀ pé mo mọ̀ yín. Ọ̀rọ̀ ètò ààbò yẹn, ẹ fi ṣeré.
Kò dàbí ẹni tó fi ẹ̀mí àwọn ọmọ Ondo State tó fi ń cash out. Tó fi ń cash out. Ẹ mọ̀, ìgbà míì wà ẹlòmíì àkọ́rọ̀ jọ, ṣùgbọ́n at the end of the day, ẹni tí ò mọ̀gbà tó ṣiṣẹ́ lábàáná. Bẹ́ẹ̀ ni kó máa yé ẹ̀yin tó tí òwe yé. Bẹ́ẹ̀ ni ẹjọ́ máa ṣe, ẹjọ́ continue, ẹjọ́ continue. Àwọn kan ti ṣe lánàá, àwọn dà lẹ́ni àrí wọn mọ́. Àwọn kan ti ṣe lánàá sẹ́, àní àwọn dà lẹ́ni àrí wọn mọ́. The reason why tèmi ò fi lè tẹ̀ fi bẹ́ẹ̀ lè máa pọ́ǹtì gómìnà Kogi State ni pé àkọ́kọ́, kò ń ṣe Yorùbá. Ìkejì, nígbà tí a lọ bẹ̀, fúnra ẹ̀ ló sọ wípé ó lóun fọwọ́ sí, ó lóun fọwọ́ sí pé ká flush wọn out. Ṣùgbọ́n ìjẹ́ gbogbo ètò tí ó yẹ kí wọ́n ti ṣe fún olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà láti iléeṣẹ́ ààrẹ, jẹ́ wọ́n ti ṣe? Mi lè sọ pé rárá, mi lè sọ pé bẹ́ẹ̀ náà ni, because mi rò bóyá wọ́n ti lè ṣe kí olóyè má ti gbé ìgbésẹ̀. Olóyè tèmi mọ̀, olóyè tí máa gbé ìgbésẹ̀, ṣùgbọ́n Excellency President Bola Ahmed Tinubu, a sì tún ń bẹ̀ yín, a tún ń bẹ̀ yín, à ń rọ̀ yín kí oṣù yìí tó jálẹ̀ a tó pa àṣẹ fún yín, ṣùgbọ́n ẹ bá wa gbé ìgbésẹ̀. Ìbò 2027 yẹn, pẹ̀lú bó ṣe ń lọ sìn, ó possible kí àwọn àtìláwí kan má jẹ́ kó ṣe ṣe Nàìjíríà. Ṣe mọ̀ pé kì í tún ń ṣe àwa kọ́ la sọ pé a fẹ́ stop ìbò ń sìn, because ìgbà tẹ́ ẹ̀ tún sọ pé kàn lọ́ máa wá wa kiri, àwa kọ́. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ń lọ yìí, pẹ̀lú bó ṣe ń lọ yìí, nítorí pé dédé agogo 9 kọjá ìṣẹ́jú 3 la ṣì wá ń sìn, kójú ọ̀la tó mọ́, ta ló mọ nǹkan tí àwọn àtìláwí lè dánwò? Ǹjẹ́ ìgbà tí wọ́n wọlé tán ajá kìjọba Mali, ta ló expect ẹ̀? Ta ló expect ẹ̀? Àwọn kan wà nínú ìlú yìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, according to the news, wọ́n ní wọ́n ń gba tẹ́tẹ́ tẹ́tẹ́ tẹ́tẹ́, is it not $30 million, $30 million every month láti ọ̀dọ̀ Iran? Ẹ dẹ̀ dákẹ́, ẹ ń wò wọ́n ràn. Báwo ni ti Gumi ṣe jẹ́ nínú ìlú yìí tó wá ní agbára jù yín lọ? Báwo ni ti El-Zakzaky ṣe jẹ́? Because everybody ti gbàgbé El-Zakzaky sìn and ẹni tí òye bá yé, àwọn yẹn silent killer ni wọ́n. Ẹ gbọ́, Gumi kàn ń gbá up front ni o. Gumi gan tún kéré nínú ayé lẹ́ẹ̀rín àwọn kan lọ́wọ́n kan wọ́n kan wọ́n kan ní north yẹn. Ṣùgbọ́n President Bola Ahmed Tinubu, ẹ shut Nigeria into pieces. We cannot continue with this relationship again. Ìgbéyàwó ilé àṣemọ́, àṣemọ́, yes, àṣemọ́.
Ilé ò tiẹ̀ nídìí pé à ń padà sí round table kankan mọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹranko kan á wá láti ìlú kan, á dẹ̀ wá máa sọ pé káwa fi ìlú kalẹ̀ fóun. Ẹ dẹ̀ dákẹ́, á dẹ̀ fi ń ṣolórí, ẹ dẹ̀ ń wò wá ràn. Security tí ìyá tiyín ní, ìyá tèmi ò ní. My mom now is 80 years plus. Ṣé màá lajú mi ńlẹ̀ kí Fúlàní lọ gbé ìyá mi ni? Ìyá 80 years plus. Security tó wà lẹ́yìn ọmọ yín Ṣèyí kò sí lẹ́yìn tèmi. At the age of 80 something years, ṣé ìyá mi á ṣẹ̀ wá gbọ́ pé wọ́n gbé mi àbí ìkan lára àwọn ọmọ ẹ̀ tí ń ṣe ìrònú ẹ̀kọ́ lápá? Sẹsẹlẹ́nsì, Sẹsẹlẹ́nsì, tí ẹ bá nílò àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá, tí ó bá ti jẹ́ pé ẹ rí Yorùbá gẹ́gẹ́ bí ìran yín, tó bá jẹ́ pé ẹ sì rí Yorùbá gẹ́gẹ́ bí àwọn tí ẹ sì nílò àtìlẹ́yìn wọn ní 2027, ẹ gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n tó bá dẹ̀ wá jẹ́ pé ẹ ń wò pé ẹ nílò ìrànlọ́wọ́ wọn o, wípé ẹ nílò ìbò wọn, no problem. Ẹ dájú wa kalẹ̀, ẹ dájú wa kanlẹ̀, no problem. Àní ọ̀run ń yabọ̀ máa ní, mo máa ń tẹnu mọ́, àní kò ní ṣojú ẹnìkan. Ọ̀run tó ń yabọ̀ kò ní ya sórí ilé mi nìkan. Ọ̀run tó ń yabọ̀, kódà wọn ò lè yọ Aso Rock sẹ́yìn. Ilé yín wọn ò lè yọ sẹ́yìn, ilé tèmi wọn ò lè yọ sẹ́yìn. Nínú kí ọmọ àtọ̀húnrìn wá kí ìlú ìdá títí ẹ̀ tàbí kẹ́ rescue wa, ká máa gbé ìgbé ayé àlàáfíà lọ. Ẹ máa ṣe gan o. His Excellency, kó tó pẹ́, His Excellency President Bola Ahmed Tinubu, bàbá wa lẹ jẹ́, bàbá wa lẹ jẹ́, bàbá wa lẹ jẹ́. Ṣùgbọ́n òun tó kì í dé ká má lè sọ, àwọn kan ò ní sọ bọ̀, ẹni tó bá máa sọ náà máa sọ, torí pé ẹni tí ò ní kú sógun ò ní kú sógun. Mo kì í sà, ẹ kálẹ́ lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ́ ti bá wa share, ẹ̀yin tẹ́ bá wa comment, ẹ̀yin tẹ́ bá wa like. Mo gbà ládùúrà yìí pé ọwọ́ tẹ́ fi tẹ́ ẹ̀ ní fi gbọ́mọ sí, ẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ, ẹ̀ ní kó sọ́wọ́ ajínigbé, ẹni tá a ṣẹlẹ̀ sí tá a kàn yín, ọba mi Èdùmàrè ò ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí, aburú ò ní yalé yín o. Ilẹ̀ káàrọ̀ òjíire kò wá ní bàjẹ́, wọn ò ní gbalẹ̀ wá o. Bolúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè síbẹ̀, àwa la máa borí nínú ìjà tó wà lẹ̀. Ó dàbí ohun tí kábíyèsí ọba Ìsànlú tí wọ́n sọ ni. Kábíyèsí ní wọ́n náà wọ́n mọ̀ pé ogun ti dé o. Ohun tó bá lè mú kí kábíyèsí lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ogun ti dé, ogun ti dé. Ṣùgbọ́n ìgbésẹ̀ wo làwa ọmọ káàrọ̀ òjíire, ìgbésẹ̀ wo là ń gbé kalẹ̀? Ìgbésẹ̀ wo là ń gbé? Ǹjẹ́ wọ́n á rí lẹ́yìn gbà lọ́wọ́ wa tàbí a máa lè claim ẹ̀ padà? Ìbéèrè yẹn kó máa rókè lé ọkàn àyà gbogbo wa. Ṣé ilẹ̀ máa padà dá ti Fúlàní Tàbí àwa náà la máa claim nǹkan wa padà? Béèrè ni o, kò máa rókè. Torí pé èmi ò tí àyà, òótọ́ ọ̀rọ̀ máa ń korò, but èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò tí rí traces wípé a máa rí lẹ́yìn claim padà. Yes, mi ò rí traces ẹ̀. Wọ́n ní ọmọ tó bá ṣípá òun lòbí ń gbé. Àwọn ìran tó kù wọ́n ń múra ogun, àwa dákẹ́, à ń ṣe patí kiri. As in, òdodo ọ̀rọ̀ ó máa ń dàbí ọmọ ìyá ìsọkúsọ ni o. Ṣùgbọ́n màá always máa sọ, ṣé a múra kalẹ̀ láti defend lẹ́yìn láti pé kó rí míì sí ọwọ́ wa padà? Má dẹ̀ gbàgbé, ẹni tó bá ja ogun tó borí òun ló nílùú o. Bẹ́ẹ̀ ni, òun ló nílùú. Kálẹ̀ lẹ́ẹ̀kan sí, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo ìraniníyè tí wọ́n ti ra ìran káàárọ̀ òjíire níyè, ọba mi Èdùmàrè á bá mi dá padà, torí pé mo rí pé wọ́n ti ra ìran Yorùbá níyè. Àwọn tó yẹ kó sọ̀rọ̀, gbogbo wọn dákẹ́. Àwọn tó yẹ kí wọ́n jà fún Yorùbá, ìjà èmi làgbà, èmi lẹ̀gbọ́n, èmi làǹtí, èmi ni bàbá, ìjà yẹn ni wọ́n ń jà kiri. Ọ̀rọ̀ wọn wá dàbí ẹni tí wọ́n fi joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjíire, bẹ́ẹ̀ ló ṣe rí. Akọ̀fin jẹ́ oyè àwòdì ni, ẹ lè gbẹ́dìyẹ. Mi ò sọ́rí láti sọ. Bẹ́ẹ̀ ni, mi ò sọ́rí láti sọ. Ẹni bá ṣẹ́ ìpè, àforí ara ẹ̀ gbé. Àṣẹ Èdùmàrè, ó dàrọ̀.